Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Lady K Ìfẹ́ Olúwa Show, òun lórúkọ ti tèmi. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, mo tún gbé tuntun dé o lórí awuyewuye saga tó ń lọ. Òun ni mo tún gbé mi wá fún wa. Ṣé wá lélẹ̀ tí mo gbé wá yìí? Ẹjọ́, ẹni tó bá ń jata, ẹ wá omi sí tòsí o. Ẹni tó bá ń ṣe wẹ́tí, tó bá ń jata, kó wọ́ omi sí tòsí. Ẹni tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ ṣáà gbé fóònù yín síbi kan kẹ́ gbádùn ẹ̀. Mo máa ṣó wa ní fídíò méjì kan. Fídíò àkọ́kọ́, nígbà tí godmother tí wọ́n gba ẹ̀bùn bàǹtàbàǹtà lọ́wọ́ goddaughter, tí goddaughter tó fún godmother ní ẹ̀bùn, tí godmother ò jẹ́ kí social media kó gbádùn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ̀yin yẹn bá mi ṣí ẹ̀ṣọ́ yìí o. Ṣẹ́rí gbogbo àwọn kìíní, mo kàn mọ́mọ́, mo kàn mú wọn wá sí ìrántí ni, ká dẹ̀ lè fi kẹ́kọ̀ọ́. Ayé ò lọ títí, ayé yìí ò lọ títí. Òun ni ká ba lè máa kó ẹ̀kọ́ níbẹ̀. Nígbà tí godmother ṣẹ̀ṣẹ̀ bí daughter, godmother ò jẹ́ kí social media gbádùn. Godmother gba gift, wọ́n kó sọ́rùn, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ẹ wo gbogbo ẹ̀ sìn, godmother ń pariwo. Nígbà tí goddaughter ṣọjọ́ bí, godmother kérò lẹ́yìn pẹ̀lú cake àtijọ́ àtayọ̀, wọ́n gbabẹ̀ lọ. Ṣé irú relationship yẹn ló yẹ kó túká? Ibi tẹ́ máa ti mọ̀ wípé Ọlọ́run tóbi lọ́ba, ibi tẹ́ máa ti mọ̀ wípé ilé ayé yìí ẹ̀dẹ́ ni, ọ̀rọ̀ ayé ò lọ títí, ìbáyé ayé ò lọ títí, ìbáyé Ọlọ́run ló jà jù. Máa ní ènìyàn kó ló ní ẹ, kò ṣe ni kò ní ara ẹ. Máa ní ènìyàn kò ní ara ẹ ni òun lọ̀rọ̀ lé ayé. Ẹ wá wo bí gbogbo ìrìn àjò yẹn ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ. Màá pìlè yẹn fún wa, màá tún fún wa lẹ́yìn ọ̀kan kan sí náà. Nígbà tí godmother pariwo pé wọ́n ti jẹ́ kó yún bàjẹ́ lára ọmọ òun o, ọmọ òun ò ṣẹ̀wọ́n, kó rò wọ́n, kò ṣe gbá, kò ṣàwò. Màá fún wa yẹn náà, bóyá kàtẹ́ ọkọ fi yẹn bẹ̀rẹ̀. Àṣà gbé wá ṣá, bí bá ṣe gbé wá náà ni màá ṣe play ẹ̀ fún wa tá a máa wò ó. Lẹ́yìn yẹn, á tún wá padà sọ́dọ̀ àwọn tó ní kanta ọmọọba jókòó tadé. Àṣà ṣe kí ni àjọpọ̀ ká ṣàfiṣe kí ni ká fi ṣe weekend. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbójú ayọ̀ sókè, ẹ bá wò ó.
Ẹ wá rò pé easy. Ṣé ẹni tó jẹ́ pé nígbà tá a lọ sàbújá, tèmi àtọmọ ẹ̀ travel, wọn ò sọ fún mi. Even tẹ bá wo show, tẹ bá wo Liz, ẹ máa mọ̀ pé ọmọ yẹn lóyún. Ó ti ń wọ aṣọ, aṣọ ńláńlá ló ń wọ̀. Ẹ máa mọ̀, èmi tí mo mọ̀, mo mọ̀, èmi àti ẹ̀jọ̀ wà nù yàrá, mo rí ọmọ yẹn ní oyún. Ọlọ́pàá ò gbọ́dọ̀ sọ pé àwọn ọ̀gá ọlọ́pàá gangan náà lọ bá get pad kankan tó fi, because kíní yẹn ya lára ẹ̀ lójijì ni ní ọjọ́ yẹn. Tension yẹn ti pọ̀ jù. Ṣé èèyàn máa rí ibi tán ti ní ẹ tán lọ ra petrol, tán gbé petrol dé lójú ẹ̀? Ṣé èèyàn máa rí irú ẹ̀? Ẹ máa ní kọ̀kàn ẹ̀ balẹ̀, ẹ máa ní kẹ́rù má bàá ọ pariwo bẹ́ẹ̀ lé ọmọ, ẹ máa ní kínú ẹ̀ dùn, ẹ máa ní kọ̀kàn ẹ̀ balẹ̀ láì sí èèyàn kankan mọ́. Kò tẹ̀ jẹ́ try irú nǹkan tó ṣe yẹn mọ́, kò ní try irú nǹkan tó ṣe yẹn mọ́. Àwọn nǹkan tẹ̀yìn rí lẹ rí, èmi rí jù yín lọ. Mo rí customer kan wà lọ́dọ̀ mi, àti Níkẹ́ Badmus, Níkẹ́ Badmus àǹtí yẹn ń jẹ́. Àǹtí yẹn, wọ́n mọ̀, wọ́n rí bí mo ṣe ṣubú. Immediately mo ṣubú, ọpẹ́lọpẹ́ kọ́kọ́ mi, àwọn staff mi náà gbé mi. Èmi mo mọ nǹkan tí mo rí. But we thank God. Ṣé ẹ rí, ẹ máa ṣe tiyín, Ọlọ́run á ṣe tiẹ̀. Èmi ò ní jẹ́kọ̀rọ̀ tèmi jù bẹ́ẹ̀ lọ. Kóòtù mo ti ń bọ̀, mo dẹ̀ ti ń padà sí ṣọ́ọ̀bù mi. Tún ti jáde o, ìyá Àkànkẹ́, àwa tún ti jáde o, àwa tún ti jáde o. Ẹwà àǹkárá mi, tẹ́ ẹ bá ra àǹkárá yìí, tẹ́ ẹ bá rí lọ́rùn Lizzy Anjorin o, ẹ gbé mi lọ sí station. Àǹkárá ọrùn mi, Elizabeth Anjorin, aya Lawali, mo kí ẹ kí ẹ, ó kú náwó aṣọ. Elizabeth tó ń tọ́jú mi lọ́tùn lósì o.
Ẹ mo ní ibi táwọn ọmọlé kọ sílẹ̀, ó wá di pàtàkì igunlé. Ọmọ táwọn ẹ̀dá burúkú kún sọ pé kò ń ṣọmọ gidi, ó wá ń tọ́jú mi ní mẹ́sàn-án mẹ́wàá. Abẹ́ ìraṣọ tí mo wọ̀, Lizzy Anjorin ló rà á fún mi. Àwọn tó sọmọ nù tán ní Lizzy ò kì í ṣọmọ. Èmi ń tèmi, èmi tí máa ń rí fíṣàn, máa ń rí fúṣọ̀, mo ní máa ń rọ́jọ́ wájú.
A few minutes later.
Owó kì í fowó lọ́rùn. China tá à ń lọ yẹn, ṣọ́ọ̀bù, àwọn shops, ẹ máa wọ building mi báyìí, ó máa wọ building yẹn, ó máa wọ 15 floor, 15 floors. Ẹ dẹ̀ máa wà láàrin yẹn, tó jẹ́ pé àwọn ilé tó máa wà bẹ́ẹ̀, ó máa lé ní láàrin kan náà, ó máa lé ní 300, 400, 500 buildings, tó jẹ́ ọjà kan náà ni wọ́n ń tà. Wọn ò para wọn láti China. Àwọn èèyàn ṣí ṣọ́ọ̀bù sẹ́kọ̀ọ́. Ẹ̀ta tí kémi náà ta tèmi náà, oníkálukú ló ní customer.
A few minutes later.
I don't care. I don't send your ìyálàyà. You don't care. Come for me with your full chest. Kí yẹ gba wòtòwòtò. Kí ló ń gbé yín nínú? Kí ló ṣẹlẹ̀? Ẹ máa tẹ́. Ẹ máa tẹ́. Ta ló mọ̀ ya yín? I don't need you. I don't need you. Ẹ̀yin lẹ́ ń ṣàtàṣe.
I can't stop laughing.
Flashback.
Ẹni tó bá kan kálukú kálukú defend rẹ̀. Mo ti sọ fún yín, ẹ mọ̀ wá, mo ti tẹ́ mọ̀ fún yín, kò sí nǹkan tó ń jẹ́ fracas mọ́. Anything tó bá ṣẹlẹ̀ lórí social media, ẹ jẹ́ kálukú defend rẹ̀. Ṣe rí ìjọ tí everybody bá gbé ẹnu ẹ̀ lóní sálámú, kẹgbẹ́nu yín gbálágún, ọ̀rọ̀ tí ò bá kàn ẹ̀ kó má máa ṣẹnu ṣọ̀tì ṣọ̀tì sí ìjọ ẹ̀ ní àlàáfíà máa wá. Mo dẹ̀ ti sọ, orí mi ló ti máa bẹ̀rẹ̀, orí àwa kan ló ti máa bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tí ò bá kàn yẹn yé máa dá sí mọ́. Tí ò bá ti kàn ẹ́, má dá sí. Ohun tí mi ò mọ̀, ọ̀rọ̀ tí ò kàn mí, tí mi ò mọ̀ ń pa ẹ̀. Ṣé o bá pé nǹkan tí mo ti fi tí mo etí mi ti gbọ́ rí tẹ́lẹ̀ àbí mo ti rí tẹ́lẹ̀, bọ̀ nǹkan tí mi ò rí.
You are my honey lórí irọ́, my chocolate lórí irọ́, my sugar cane lórí irọ́, you are my onion lórí irọ́, you are my biscuit lórí irọ́, you are my pọpọ́ọ̀pù lórí irọ́, you are my rodo, you are my tomato lórí irọ́. Irọ́ pọ̀. Ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ láìláì lọ́ọ̀fà. Irọ́ pọ̀, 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 láìláì lọ́ọ̀fà. Ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀.
So I
Ó lè dúnmọ̀tà, kò sọ́ṣẹ tó fẹ́ fi wẹ̀ ẹ́, kò rí evidence yẹn gbélẹ̀ ní court. Bọ̀bọ́ yẹn dẹ̀ confirm fún gbogbo wa wípé òun tún sọ fún ó block òun tó bá jalè. Tí bá ra nǹkan lọ́wọ́ èèyàn sí tí mo fún nọ́mbà mi tó náà òun ò tí ì rí, kí lọ wọ account mi, máa ní, "Okay, let me get back to you." O ò ní block ẹ̀. Àbí most of you ẹ̀ mọ story yẹn ni? The story is material tó lọ rà lọ́dọ̀ bọ̀bọ́ yẹn, 91,000 ni, kò ń ṣe ọ̀rọ̀ gold.
Àwọn tó ń jà náà nìyẹn.
Ó wá transfer fake alert, ó wá fún bọ̀bọ́ yẹn nọ́mbà. Bọ̀bọ́ yẹn wá ní òun ò rí, òun ò rí, òun ò rí o. Gbàtí bọ̀bọ́ yẹn wá ní òun ò rí kíní, ó wá send the docket sí. The docket you send to the guy doesn't contain his name. Tẹ́ bá send owó sí yàn, ṣùgbọ́n a rí pé orúkọ mi ló wà ń bẹ, account mi ni, kú lóde tí mi ò wá rí. Ṣe mọ̀ pé yẹn ọ̀tọ̀ ni ẹni kò gbé síta. Ó wá náà òun ṣe mistake one number. Ṣe tẹ́ bá rántí, that is what nǹkan tó kọ́kọ́ sọ. Tó bá ṣe mistake one number, then ibòmíì ló lọ. Nǹkan tó lè ṣe ni wípé kó sọ fún báǹkì ẹ̀ kó stop ẹ̀ or kó stop transaction yẹn. It is possible. Ó pè ṣe PalmPay ṣe all bank ni wàá report, wọ́n á stop ẹ̀. Ó máa pending, kò ní drop s'account ẹni náà. Tó bá dẹ̀ ti wà account ẹni náà, tó bá report ẹ̀, wọ́n á dá padà fún ẹ. Òun náà ṣe mistake one number, torí ẹ̀yin ọlọ́pọlọ dúdú tẹ̀ ń justify nonsense. Nobody sọ pé wọ́n gold. A sọ fún yín níjọ́ tí ìyá Àbàdàn ṣe júwèrè júwèrè ara lọ́bẹ̀, tí mo sọ pé olùsí ara ẹ pé ṣèbí wọ́n ló sọ wípé ó fàyàrọ̀ tí mo fi ṣe ṣóò fún gbà yẹn, pé bó ṣe máa lọ fi àyàrọ̀ nìyẹn. Fídíò yẹn ṣì wà tẹ́ bá fẹ́ play ẹ̀ fún yín, pé fọmú rọ fàyà kó wípé aṣọ ló ń tà ń bẹ̀ àti material, wọn ò ta gold ń bẹ̀. Wípé material lọ rà bẹ́ẹ̀. Bọ̀bá yẹn wá send message sí ẹ, ó wá block ẹ̀. Tó bá ti fẹ́ lọ síbẹ̀, ó ò jalè, ó ò lè lọ normal normal. Wàá wá mú ẹ̀kú eégún, wàá wá dà bojú. Because ó mọ̀ wípé o máa lọ sínú ọ̀dọ̀ wọn yẹn, wàá wá da ẹ̀kú eégún, wàá wá dà bojú. Definitely after ìgbà yẹn, ó ti lọ dáadáa, tó ti lọ jalè ń bẹ̀. Bọ̀bọ́ yẹn ò wá ká ọ̀kí bọ̀bọ́ yẹn má notice. Bọ́jọ́ tọ́lọ́run máa mú tílẹ̀ máa mọ́ ba. Ẹ lọ wo fídíò yẹn, kẹ́ wo body containers ẹ̀ bó ṣe ń bẹ̀bẹ̀. Wàá sọ pé mo jalè, òkú á sùn. Wàá gbé nǹkan tí mo jalè yẹn jáde. Tí n bá lọ, tí n bá padà wá, mi ò ní bẹ̀bẹ̀.
Wà inú voice yẹn, wà á máa gbọ́ kí ni mo jí, kí ni mo rà lọ́wọ́ yín, kí ni mo gbé, ṣé ẹ ṣí èrè ni, kí ló sọ nínú ṣọ́ọ̀bù yín, màá dá gbogbo báàgì mi sílẹ̀. Ó ń bẹ̀bẹ̀ ni tó ní kọjọ kọ́ máa fídíò òun tó ń fọwọ́ gbá kámẹ́rà tó ní màá ókè ó jalè, kí ló ń pe ọkọ ẹ̀ fún pé ó yá sáré bá mi send owó? Ẹ̀yin èèyàn, ẹ wake up, ẹ lọ́pọlọ náà. Ó wá ní ẹmu ti pàlájì, alájì máa bá mi send ẹ, ẹ má worry, ẹ wọ́n máa bá mi send ẹ. Gbogbo ATM tó ké dání empty ni. After be 3-4 hours lọ́pọ̀ ẹ̀ṣẹ̀ wá send owó. Ó dábẹ̀rú kẹ́kọ́ra yín lọ station, káwọn ọlọ́jà jáde kan ní ó dà kí ló jí kẹsọ́ di wèrè. You are begging. Gbogbo yín bọ́ta, ẹni wọ́n borúkọ ẹ̀ jẹ́ ni wọ́n set ẹ̀ up ni. Do you know how many people tó ń lọ sọ́jà? Èmi ò ṣe, èmi ò lọ ọdún mọ́ta lójoojúmọ́ ni, àbí gbogbo àwọn èèyàn ń rí mi ni tọ́mọ máa kígbe síta jókòó, "Youth leader wa, youth leader wa, ẹ bá mi rajà, ẹ bá wa rajà." Tọ́mọ máa kígbe, wọ́n ṣe kígbe olè lórí lórí. Àbí tí máa lọ tọ́ máa ní àṣà àwọn ọmọ yín nìyẹn, màá ní mo mú wọn wá ra nǹkan ni, wọ́n ní ìdá àwọn nǹkan kan sóò mú tẹ̀lé wọn wá. Wọ́n ṣe kígbe olè lómi lórí. Àbí mi ò kí wọnú ọjà ni? Mo wọnú ọjà Kọ̀tún, mi wọnú ọjà Mùṣín, mi ò lọ sí Yàbá, mi ò lọ Tẹ́jú Oṣó ni. Àbí mo sọ fún yín pé celebrity tí ò ń jáde lèmi? Èmi máa ń gbójú mi jáde ni. Bó ṣe máa rí mi rèé, ó lè tiẹ̀ máa rí mi báyìí kí n já scarf mo rí. Àwọn tó ń rí mi dáadáa máa sọ fún mi pé àwọn máa ń rí mi dáadáa. Máa park mọ́tò mi, máa bọ́lẹ̀, mo máa ń rìn gallantly ni, torí mi ò jalè. Èwo làbọ̀rọ̀ sọ́ra rẹ̀ dẹ́lẹ́ à? Ó wá mú gbogbo ẹ̀, ó wá fi bojú, àfìgbà tó yọ lójú ẹ̀. Ẹ̀ dẹ̀ ní kò jalè. Ẹ̀ rí white, ẹ̀ máa pè ní black, torí ẹ fẹ́ justify ara yín. Èèyàn lọ sọ́jà báyìí, ó lọ jalè, bó dẹ̀ ṣe ń kó ní Saudi, bó ṣe ń kó ní Gambia nìyẹn. Ẹ̀hẹ́, king, kí ló dé tó fi jẹ́ pé abẹ́ ẹsẹ̀ mi ni ìrora ìtura wà? Ṣe kẹ́ gbé lọ padà sínú kéèjì ẹ̀mẹ̀ yẹn ló máa sùn mọ́jú o. Láì ṣe wípé o pààyàn, pé bóyá orí ojú ẹ̀ ti wà káàkiri, wanted for crime, for murder, pé bóyá o pààyàn, àwa lọ sọ́jà láì ṣe wípé kinní. Àbíjọ́ tí Mercy Àyígbè lọ, ṣó bojú ni? Ó kàn ló sunshade lọ ni, kò lọ báyìí, kò sọ̀rọ̀ ẹ̀ dín ní já. Wọ́n wá yọ lọ́wọ́ ẹ̀, wọ́n yọ bọ́ọ̀rùn lára ẹ̀, wọ́n yọ gbogbo ẹ̀. Kí ló tún fọ́? Kí ló tún ọmọ olè yẹn fọ́? Ọwọ́ wọ́n ṣe rí ọwọ́ yìí, àtọlọ́wọ́ ẹni wọ́n ní kìkì ń tọ́ ní jẹ, àtọlọ́wọ́ ẹni ò kì í tọ́ ní jẹ. Ọwọ́ ni bọ̀bọ́ yẹn fi mú. Ẹ mọ̀ wípé ó máa ń ṣe ọwọ́ bí ọwọ́ alákàn báyìí. Àbọ̀bọ́ yẹn wá rí i pé ọwọ́ yìí rèé. Ọwọ́ ló gbé ẹ̀ẹ́dẹ́ wọn, ọwọ́ ló fẹ́ gbé, ló gbé dẹ́wọ̀n. Ọwọ́ tó fi type fake alert yẹn náà lọ fi mú.
Òun náà máa fi relax. Ọyìn máa sọ̀rọ̀. Kò sí kankan.
Ṣé transfer ló ṣe?
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ má bẹ̀rù, èmi máa secure yín jáde níbí báyìí. Ẹ má bẹ̀rù, ẹ bá mú fóònù mi nìyẹn.
Ìjáàbù wọn dà, ìjáàbù tó fi bójú.
Ó lè ní ẹ máa bá kọ́fà ẹ̀ ń gbà yẹn. Kí ni tọ́bọ́ ló fi dùn mí nígbà December tóun àti ẹ̀ ń ṣe felenge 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 felenge, torópó ń bẹ́ sábọ̀dù jà. Mọ́ pé mo ti sọ yẹn, ó lọ pàdé àpòpọ̀ mọ́, ó sọ̀rọ̀ ẹ̀ nígbà kólẹ̀. Ìwọ tó ti jẹ́ chief, ó wá lọ ń ṣe ẹrú lẹ́yìn ẹ̀, á wà máa command yín. Ṣé o mọ̀ wípé ó ṣe fídíò kan níjọ́ tí ẹ wọnú mọ́tò ẹ̀ tó sọ pé kẹ́ dákẹ́, kẹgbẹ́nu òṣì sọ̀hún, tó ń command ẹ̀? Fídíò yẹn sì máa wà, tó ń command ẹ pé ẹ dákẹ́, mo wà lórí live, ẹ má sọ̀rọ̀. Ẹ wá ta birthright yín Fún ọmọ inú yín, ẹni tẹ́ mọ̀ wípé wèrè ti wà lọ́pọlọ ẹ̀, torí ẹ fẹ́ gang fight. Ṣé bí gbogbo wa ṣe máa ń jàjà wa tẹ́lẹ̀ online, ká máa jà tá máa parí ẹ̀, kò dùn mọ́ yín nígbà tẹ́ ti wá lọ tẹ̀ra yín? Ṣé bóun ló mú ẹ tó lọ tẹ̀lé nígbà yẹn tó believe pé ó ní connection tó máa fún ẹ tó máa fi bẹ́ẹ̀ padà káàsì nígbà December? Sister Adérẹ̀mí, èmi nìyẹn, ọmọ mi jẹ́ olórí burúkú Kàrímọ́, èmi ni mo kúkú fún lórúkọ mi. Òun ò dẹ̀ ń ṣe jẹ́ ọmọ ẹ̀ ní Jaden, mo fún à ń pè ní àmọ́ mi Jordan, mọ́ mi Jordan. Orúkọ mi ni mo jí fún. Orúkọ yẹn ò ní mú ẹ lórí. Olùṣe ọmọ àlè. Ẹ lọ gbìtẹ̀, ẹ believe kan máa bá yín padà cash. Gbogbo nǹkan téèyàn bá ti fi ọ̀tẹ̀ tó bá ti fi mú láyé yìí, kò kí ń gbèrì. Òun ló wá ń ṣe ṣóò fún yín yẹn. Kò tí ì fún ọba ńlá lórúkọ ni, kò tí ì fún ọba ńlá lórúkọ. Ó yẹ kó ti fún ọba ńlá lórúkọ torí àṣàmì egun ló fún Bísí. Ó yẹ kó ti fún ọba ńlá lórúkọ, ó yìí máa fún lórúkọ. Wọ́wọ́wọ́ ò tí ì bẹ̀rẹ̀ débẹ̀. Wọ́n máa bẹ̀rẹ̀ ogun. Ẹ wá lọ ṣe ẹrú fọmọ inú yín. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show, tẹ́ ń bá jà, ẹ̀ ń ṣerú fún ni. Ẹ rí pọ́npẹ́ gbogbo yín tó máa ní òun ti ní team. Ǹjẹ́ wo ló dé tó kó team jọ? Ǹjẹ́ ni mo sọ fún yín pé Bísí òṣẹ́ òun nìkan ni Bísí fún ní loyalty. Bísí òun lo 6 months pẹ̀lú èèyàn. Bísí náà dẹ̀ lọ káyé jẹ ní sọ́mọ́ pàwọ́ àmọ́ Bísí ò mọ̀, àwa wà Nàìjíríà, a mọ̀ pé olófo lélẹ̀. Scope ló fi ra Bísí, scope ló fi ra Bísí. Bísí wò pé òun ti rí billionaire, òun ti rólówó, òun ti rí celebrity lórí irọ́. Èèyàn bíi tiẹ̀ bíi tiwa ni wọ́n nà kí ló fẹ́ ṣàánú wọn. Bó ṣe ń jẹun lọ́ṣẹ́ ń jẹun, bó ṣe ń tọ̀ lọ́ṣẹ́ ń tọ̀, bó ṣe ń yasó lọ́ṣẹ́ ń yasó, bó ṣe ń yàgbẹ́ lọ́ṣẹ́ ń yàgbẹ́. Nǹkan tó ń crave fún àwọn náà máa crave. They are just human. Kò sí nǹkan tó yàtọ̀. Ó kàn rí wọn wò nú screen ṣùgbọ́n wà wá náà nínú fóònù. Fake life. But she said she gave you 10 million. Ó ní 10 million ló ń wà kísà. Ẹ gbọ́n sí tí ọba lásán pé fake life ní gbogbo life ẹ̀. Ẹni tó ṣe bẹ́ẹ̀ dè tọ́ba ńlá lọ, ọba ńlá dídì ra white and gold tó ṣe ìyá ọmọ, ìyá celebrant tó náwó tó nára. Ẹ ní bó ṣe ń du owó yẹn ni bọ́ba ńlá ṣe ń ná olówó yẹn níjọ́ yẹn. Ó ń kó má yà ní. Ọba ńlá ti ṣènáwó, ó ṣe gèlè, ó ṣe white lace. Wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n ṣàgbé 50 50,000 bill kan, wọ́n ṣàná, wọ́n try agánrán, wọ́n ní òun àtọkọ ẹ̀ kó dẹ̀ sáàbù àwọn èèyàn ló lọ gbé pepper soup alákànwà ní òrí bí téèyàn ti fi akàn ṣe pepper soup n tó fún wọn jẹ nìyẹn. Ní gbogbo wọn ń wò fòìfò la bá ń rí Daniel Jack, Monaco, Morocco, irú àwọn tí wò rè. Àwa tá tiẹ̀ jẹ́ yóò ní pàrágà gan, ra pàrágà kó gba dọ́gì tá à ń ṣe. At least wọ́n ṣì ń ra ọtí gidi, Jameson, Moet, Moemu, Dirock, gbogbo ẹ̀.
Ni wọ́n bá gbé gbogbo ẹ̀ jáde. Mo ní àwérè ti lọ bá àwọn èèyàn kan gba hòtẹ́ẹ̀lì fún un. Ṣẹ́rọ pọ́wọ́ ẹ̀ ló máa fi gbàbẹ̀ yẹn ni? Ẹnu wèrè dùn. Ibi tẹ́ bá ti mọ̀ wípé party ẹ̀ yẹn ò lè dùn, ibi tẹ́ ti rí pé ó ti kọ́kọ́ joyè tó ti há gàrí sínú nylon fáwọn tó tàǹkárá. Fake life. But she said she gave you 10 million. Ó ní 10 million ló ń wà kísà. Ẹ gbọ́n sí tí ọba yà sọ pé fake life ní gbogbo life ẹ̀. Ẹni tó ṣe bẹ́ẹ̀ dè tó bá ńlá lọ, ọba ńlá dídì ra white and gold, tó ṣe ìyá ọmọ, ìyá celebrant tó náwó tó nára. Ẹni bó ṣe ń du owó yẹn ni bá ńlá ṣe ń ná olówó yẹn níjọ́ yẹn. Ó kò má yà nù. Ọba ńlá ti ṣènáwó, ó ṣe gèlè, ó ṣe white lace. Wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n ṣàgbé 50 50,000 bill kan, wọ́n ṣàná, wọ́n try agánrán, wọ́n ní òun àtọkọ ẹ̀ kó dẹ̀ sáàbù àwọn èèyàn ló lọ gbé pepper soup alákànwà ní òrí bí téèyàn ti fi akàn ṣe pepper soup n tó fún wọn jẹ nìyẹn. Ní gbogbo wọn ń wò fòìfò la bá ń rí Daniel Jack, Monaco, Morocco, irú àwọn tí wò rè. Àwa tá tiẹ̀ jẹ́ yóò ní pàrágà gan, ra pàrágà kó gba dọ́gì tá à ń ṣe. At least wọ́n sì ń ra ọtí gidi, Jameson, Moet, Moemu, Dirock, gbogbo ẹ̀ ni wọ́n bá gbé gbogbo ẹ̀ jáde. Mo ní àwérè ti lọ bá àwọn èèyàn kan gba hòtẹ́ẹ̀lì fún un. Ṣẹ́rọ pọ́wọ́ ẹ̀ ló máa fi gbàbẹ̀ yẹn ni? Ẹnu wèrè dùn. Ibi tẹ́ bá ti mọ̀ wípé party ẹ̀ yẹn ò lè dùn, ibi tẹ́ ti rí pé ó ti kọ́kọ́ joyè tó ti há gàrí sínú nylon fáwọn tó tàǹkárá. Mọ́tò wá bẹ̀ ṣe party, wọ́n wá bẹ̀. Olóṣì alákàn ló lọ gbé wá akàn. Wọ́n wá mú flower, wọ́n wá tò sórí akàn yẹn. Wàhálà ìfẹ́ tí àwa disappointed ni. Ńgbà tí gbogbo yín sọ ṣé Sàláwà Àbẹ̀ní ò pọn wèrè ẹ̀ tẹ́lẹ̀, àlìfùlání dà lẹ́nu gbogbo yín ẹ̀ tí ì rí nǹkan kan. Sàláwà gbé pọ̀n báyìí ni tó dà tó rò pọ̀ ọmọ gidi ni. Àlìfùlání tó lọ fi joyè èèyàn ọlọ́pàá, ẹ̀yin wá ń ṣe wèrè lórí online lẹ́ máa ti tẹ́ ẹ̀ tó jẹ́ pé ìlara wà nú ọ̀rọ̀ ẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Alpha ṣọ́bù, yes, ṣáta ò payé lórí, ṣé ẹ̀rẹ́rìn jù, ṣé ẹ ro àròjinlẹ̀? Àròjinlẹ̀ ni mo fẹ́ kẹ́ rò ni mo ṣe gbé wá. Ẹ̀kọ́ ni mo fẹ́ kẹ́yìn ọ̀jọ̀gbọ́n ènìyàn, ẹ̀yin olóye onímọ̀ kẹ́kọ́ níbẹ̀. Ẹlòmíì lè máa wọ pé ẹ̀kọ́ wo ló wà nílé ilé téèyàn fẹ́ kọ́? Ẹ̀kọ́ pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀kọ́ àkọ́kọ́ kí n kà fún yín: ọlọ́mọ jẹ́ káyé sọ wá lóko, káyé má sọ wá lórúkọ. Ẹ wo orúkọ burúkú tí wọ́n ti sọ goddaughter, tí wọ́n pè ló lè dúnmọ́ta. Ṣé orúkọ yẹn lè parẹ́ mọ́? Kò lè parẹ́. Òun ló fi jẹ́ pé ó yẹ ká máa ṣe sùúrù. Ká níjọ́ tí incident yẹn ṣẹlẹ̀, goddaughter ṣe sùúrù ni, ó possible kó máa fún goddaughter lórúkọ yẹn. Orúkọ yẹn ti wá wà lórí ẹ̀rọ agbágbé, kò sí báwọn Nàìjíríà police ṣe lè wẹ̀ ẹ́. Àwọn blogger ò ní já mi bẹ́ẹ̀, wọn ò ní yé pe ẹni ẹlẹ́ni bẹ́ẹ̀ mọ́. Wọ́n á continue àti máa pe goddaughter bẹ́ẹ̀ ni. Òun ló ṣe jẹ́ pé ẹ̀kọ́ tó yẹ ká kọ́ níbi yẹn ni pé sùúrù. Téèyàn bá ti wà níbi tí nǹkan bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, má jàǹpátá. Kò sẹ́ni tó mọ ẹni tó fẹ́ yàn láyé yìí, kò sí. Àwọn tó pè lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ gan lè jáwọ́ gan ní number one enemy ẹ. Ojú la rí, ọ̀rẹ́ òdenu. Wàá rọra surrender, wàá ṣe kí ni? Wàá surrender, wàá tètè wá solution. Then ẹ̀kọ́ kejì, tí ènìyàn bá jáde, má máa gbọ́kànlé transfer. Ṣé mo pé ká ní goddaughter ó rọra mú purse pélébé, ó mú dání pẹ̀lú level wọn nínú ayé, kọ́ tí wọ́n rọra fi bí 200,000 sínú purse yẹn, kọ́ máa mú rè, kọ́ máa máa dúró de pé máa pe aláàjì, aláàjì máa send owó, àbí èmi fúnra mi máa ṣe transfer. Bí mo ṣe wà yìí, tí máa ń jáde, tí máa mú ATM dání, máa tún mú cash dání. ATM lè fumble, kí tálẹ́ kí network máa lọ níbi tí bá ti rajà, tí bá fẹ́ fi sanwó, máa fún wọn ní cash. Ṣé mo pé ká ní goddaughter ó kówó dání? Ẹ̀kọ́ ni mo fẹ́ kakọ́ o. Àwọn òbẹ́ nìkankan jà nínú gbogbo wọn o. Ká ní goddaughter kówó dání ni, irú bó ṣe dà bẹ́ẹ̀ yẹn, kí ni goddaughter máa ṣe? Ẹ ṣe sùúrù, wọ́n á dẹ̀ ṣe pọ́s ṣé 91,000 gbà. Tó bá dẹ̀ ti rí ti bẹ̀ yẹn, pè mí, àbí kọ́ tẹ̀ wá fòun lẹ̀ pé Gbà 91,000 àbí ẹ̀ pàpàpàpàpà kọ́kà kọ́ ló yá gbà. Mo ń padà bọ̀. Tó bá tẹ̀ wá máa padà wá, bí àwọn fẹ́ wá claim the first one tó ti send, tẹ́ni yẹn lòun ò rí ni, ẹ mọ̀ pé kò ní dà báyìí. Ẹ̀kọ́ ni mo fẹ́ ka kọ́ mbẹ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kọ́ ẹ̀kejì, ilé ayé yìí, má ní èèyàn ṣe ni kò ní ara ẹ̀. Má ní èèyàn kó ara ẹni kò ní. Ọ̀rẹ́ tó gbójúlé, anytime ló lè já ìkulẹ̀. Ẹni tó fi ṣe igi lẹ́yìn ọgbà, kò sígbà tí kò lè padà wá wu ẹ̀gún tó jẹ́ pé ò ní lè gbé ọwọ́ lé débi tí wàá fẹ̀yìntì. Kò sígbà tí ẹ̀gún ò lè jáde lára ẹ̀. Ènìyàn lènìyàn máa máa jẹ́. Trust nobody. Ẹ gbọ́, trust nobody. Ẹ̀kọ́ kejì. Ẹ̀kọ́ kẹta, ẹ̀kọ́ tó lágbára ni o. Ọ̀nà wo ló gbà lágbára ni wípé kéènìyàn wà láyè kójoyè kì í gbọ́ kì í gbà. O gbọ́dọ̀ máa gbà. Kò wá tún wá ń ṣe gbogbo ajá tó bá gbóyàn lèèyàn máa sọ òkò mọ́. Òun lẹ̀kọ́ kẹta. Ajá kan wà tó bá ti sọ̀kò kíní, tó sọ̀kò kejì, tó bá fẹ́ máa ṣèṣe wípé wèrè lòun, wáyà yìí ẹ̀, wáyà bá tiẹ̀ lọ pé epo ní mo rù, oníyangi ni ẹ, má bà tèmi jẹ́. Ẹ gbọ́ mi, wàá ṣe ní ṣe pé oníyangi ni ẹ, má bà tèmi jẹ́, onílé gíláàsì ni mí, má jẹ́ káyé sọ̀kò fọ nítorí títí ẹ. Nígbà bá ní kọ́ bẹ́ẹ̀ lọ kò má já, tó kò bá yí bíríbírí, tó sọ sí wrong side, tó lọ sọ́ba lé ẹ, ṣé wọn ò ní fọ́ gíláàsì? Ọmọ ẹ sọ wípé mò ń gbé gbogbo àwọn kinní wa ká máa kẹ́kọ̀ọ́ ni. Ẹ má jẹ́ ká bá wọn sọ wípé à lágbájá lẹni bí tàmẹ̀dò ní o dá. Ẹ̀kọ́ ni ká kọ́. Ẹni bá sì fẹ́ dá sí, tó bá rí pé yes, nǹkan tí lágbájá ń ṣe ò dá, ẹ ṣe níwọ̀n, ẹ sọ níwọ̀nba, ẹ má jókòó sórí ẹ̀. Ẹ gbádùn mi, ẹ má sì dáhùn díẹ̀, ẹ má sọ̀rọ̀ ayé di Mario sórí ẹ̀. Ẹ ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ láyé gbà, jẹ́jẹ́ láyé gbà. Bó ṣe jẹ́ nìyẹn o. Ìwọ̀nba tí mo máa sọ nínú ẹ̀ nìyẹn, mi ò ní sọ̀rọ̀ jù. Ṣe mọ̀ pé wàá sọ̀rọ̀sọ̀rọ̀, tá a bá ti ń sọ̀rọ̀ by inspiration ni, ibi tí ò yẹ ká sọ̀rọ̀ ni à á sọ̀rọ̀ débẹ̀. Èmi ò sì lẹ́rẹ́ pẹ́pẹ́yẹ ni mi ò lórúkọ ẹjọ́, mi ò lọ́rùn tó ń tokùn bọ̀, èmi ò lẹ́gbára fúráká. Mo kàn ń mu wá ká máa fi lẹ́nìí ni, torí èmi ń kẹ́kọ̀ọ́ níbẹ̀. Mo ṣe wẹ́ tí mò ń kẹ́kọ̀ọ́ níbẹ̀. Ah, ẹ̀kọ́ tí mo ti kọ́ ó pọ̀ mọ̀nà káì. Tẹ́ bá ń gbọ́, ó ti pọ̀ pọ̀pọ̀, ó ti pọ̀ pọ̀ jù. Ẹ̀kọ́ tí mo ti kọ́ níbẹ̀ ó pọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè dóbò dáadáa, ẹ̀yin dà, ẹ bọ́ síbí. Àgúnmu man power níléeṣẹ́ TL Natural Herbal ajẹ́bídọ́mà ni àwọn èèyàn máa ń fún mi ní testify. Mo máa fọlọ́ tó bú tó dẹ̀ mí mi, mo máa fi búra fún yín. Àwọn èèyàn máa dúpẹ́ lọ́wọ́ mi pé Lady K, ìyàwó àwọn tó ti fẹ́ sá lọ, òmàdẹ̀ sá lọ mọ́ o. Àwọn ti fẹ́ fi dídó, àwọn ti fẹ́ fi yọ̀ fún ẹ̀. Kíní yìí le gan, ó gbáṣkì gan. Ohun táwọn bàbá bàbá wa ń lò láyé àtijọ́ nìyẹn tí wọ́n fi máa ń darúgbó tó máa bímọ tuntun. Àgúnmu ní ẹ gbẹlura báyìí, kọ́mọkùnrin yá dìde, ara yá lè pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ṣe kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ara yóò ní wálẹ̀. Àgúnmu ní á lè dáadáa, kò ní ṣe pé kò máa lè dọ̀wọ̀lọ̀ dọ̀wọ̀lọ̀, ó máa le gidi, ó máa le gidi tó yẹ kó tó bá wọ bẹ̀ báyìí, wọ́n á mọ̀ pé nǹkan ló wọlé. Iléeṣẹ́ TL Natural Herbal ló ń ta o. Ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number wọn. Bákan náà ni ti jẹ̀díjẹ̀dí, ẹlòmíì bó ṣe pé lọ́lá tó gùdù nípa kódóbò, jẹ̀díjẹ̀dí ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, ó ti gbá Lámísì lé lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú position bẹ́ẹ̀ yẹn náà, ẹ pè mí, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Kí tó lè máa jókòó sórí nǹkan pé ẹ pè mí, ó yẹ kẹ́ mọ̀ wípé ó mú yes. Ọjà tá ti ń polówó tí òṣòro ọdún kan sí, táwọn èèyàn dẹ̀ fún wa ní testimony tó dáa. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ mọ̀ pé yes, ẹ like cucumber, ẹ like ẹ̀ dáadáa, daddy òde kì í fi bẹ́ẹ̀ fún yín dédé, ẹ̀yin náà ẹ pè ká fún yín phone number kẹ́ lọ rà. Wọ́n ní àgbo jẹ̀dí, ẹlòmíì àgbo jẹ̀dí ló nídìí kó lò, kó ya gbogbo ọ̀rá burúkú, jẹ̀díjẹ̀dí burúkú yẹn. Jẹ̀dí mi wà báyìí, bí olókùn báyìí ló máa rí tó bá ti yà, ó máa dàbí pé á dàbí òkun báyìí. Jẹ̀dí burúkú ni, ó máa ń pa gbogbo sex organs èèyàn, ó máa ń fa so many things. Òun ló máa padà fa diabetes. Diabetes náà wá bẹ̀rẹ̀ sí ní fa oríṣiríṣi àìsàn bí egbò àdá jiná, àìsàn ojú àti bẹ́ẹ̀ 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 lọ.
So tẹ bá ti treat ara yín, tẹ já gbogbo jẹ̀díjẹ̀dí yẹn dànù, ẹ nídìí ẹ ní oògùn kankan mọ́ láti lò kí nǹkan ọmọkùnrin yín kó lè le. Ẹ nídìí ẹ̀. So ẹ pè wá ká fún yín phone number. Tó bá dẹ̀ jẹ́ oògùn diabetes náà ni, oògùn diabetes tó wà pa gidi tó mú yes, ó wà. Wọ́n lóògùn flat stomach. Ẹ̀yin tẹ́ bá tóbi, ẹlòmíì ikùn ẹ̀ ló tóbi, obìnrin míì wà, ikùn ẹ̀ ló máa tóbi bẹ̀bẹ̀bẹ̀, ọkùnrin míì wà, ikùn ló máa tóbi, ikùn ló máa cause wàhálà tí wọn ò fi ní lè tẹ́kọlẹ̀, tí wọn ò ní lè sùn lé, tí wọn ò ní lè ṣe dáadáa. Ó agbó wà tẹ́ máa lò, agúnmu ní oyin lẹ́ máa fi lá. Èmi gan lò ó torí mo ní big tummy, mo ní big tummy. Mo lò gbogbo kò mi fẹ́lẹ́ ni, gbogbo etí kò máa dàbí gbà pitó ràgàdà yẹn, kò sí yẹn mọ́. Oyin lẹ́ máa fi la báyìí. Tẹ́ bá ṣáà ti lò, ẹjọ́ ẹ má jáde lé o, torí gbogbo ọ̀rá yẹn ló máa kó. Ẹ dẹ̀ máa yà, ẹ lè yàgbẹ́ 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 yàgbẹ́. Iye ìgbà tó bá tó kó tán ni ló máa stop o. Torí ẹ èdè tẹ́ fẹ́ fi lò yẹn, ẹ gbọ́dọ̀ wà lé. Ẹ dẹ̀ má kánjú láti jẹun, ẹ fi lára balẹ̀ kó ráyè ṣe gbogbo iṣẹ́. Tẹ́ bá ti lè jẹun lé lórí, tẹ́ ẹ jẹun, tẹ́ ẹ jẹ àbẹ́ mọ́mi, kò ní ráyè ṣiṣẹ́ yẹn bó ti tó àti bó ti yẹ. So ẹ fún ní time kó fi parí gbogbo iṣẹ́. Tó bá parí iṣẹ́ yẹn gan máa mọ̀ wípé yes, ah, ó ti kó. Ẹ dẹ̀ máa fojú yín rí àwọn ọ̀rá yẹn, ó máa yọ gbogbo ọ̀rá yẹn, máa yá mọ́gbẹ́, tẹ́ máa rò bí ẹ̀yà òróró ni. Gbogbo ọ̀rá yẹn, ó máa yọ gbogbo ẹ̀ jáde, kun yín máa fẹ́lẹ́. Mo lò ó, wà nílé mi Canada bí, kò sí àní-àní níbẹ̀. Nǹkan tí ò bá dá mi ní gbé wá, torí tí bá gbé nǹkan tí ò dá fún yẹn, ẹ mọ̀ dárúkọ mi kiri ní ìsìnfẹ́ kórúkọ ó bàjẹ́ ni mo ṣe máa ń ṣe jẹ́jẹ́jẹ́. So ẹ pè mí, ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra body cream, body cream tó dáa láti iléeṣẹ́ Danari Skin Care, ọdún kẹrin náà rèé ta ti polówó yẹn náà. Tí ò bá dáa ni àní máa polówó. Àwọn èèyàn gan ti bú wa, bú wa, bú wa, èébú àti wọ̀ wá bọ́dẹ̀ àti gbélẹ̀, nítorí ó da gbogbo face yín. Ẹ má wo ti kámẹ́rà fóònù mi, kámẹ́rà fóònù mi yóò gbádùn, kò ṣàrẹ̀, kámẹ́rà yóò gba. Tẹ bá rí mi for real, ẹ mọ̀ pé yes, ó máa yà yín lẹ́nu. Èèyàn kan rí mi jọ̀wọ́ mi báyìí Canada, ó ní, "Ah, Lady K kan rè mọ́lẹ́ mi náà." Ó ní, "Ah, ẹ̀yin lélẹ́yìí, ṣé pé táwọn ológi kìíní rè, ṣé pé dá ẹ fáìn tó yìí?" Ah, mo lọ́lọ́run ni. Ah, mo ní kámẹ́rà ló máa ń ṣe mí bẹ́ẹ̀. So kámẹ́rà ẹ má wò yẹn. Ẹ̀yin tẹ bá fẹ́ kí skin yín kó jáde síta, ẹ fẹ́ bo délẹ̀, ẹ fẹ́ bo látòkè délẹ̀, kí gbogbo ẹ jáde gidi, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Oil lẹ́fẹ̀ẹ́ ní, àbí cream, àbọ̀ṣẹ, àbí face cleanser? Oh my God, mi lè wait kí cleanser mi tún dé. More than 3 months sí cleanser mi ti tán. Ẹ tún bí face yẹn bó tún ṣe máa rí, ó máa tún fine ju ohun táwọn èèyàn máa ń rí face to face tó máa ń sọ pé, "Ah, ojú rè." Wọ́n dẹ̀ àwọn product tó dáa tó wà pa tẹ́ máa lò, tẹ́ máa gba jẹ́bi dán wọ́n ni. So ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual items, ẹ pè mí lórí WhatsApp number mi. Anything spiritual items, curse breaker, mercy soap, victory soap, victory oil, mercy oil, ìbùkún, everything, awẹ́bíwèpè, anything spiritual, just contact Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹni di lọ́fíńdà Holy Michael ní ọ̀nà ńlá ní back to sender ní, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ìbádẹ́jẹ́ Miss Paris náà ni, ẹ pè mí, ẹ pè mí lórí WhatsApp number. Ojú òní tiwa, mi ò ní wá wá tí. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sórí orí YouTube wa. Ẹ subscribe, kẹ́ tẹ notification bell yín. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ire.